Ee, mo mọ̀ ń jáde bọ̀ láti inú igbó. Ẹnìkan nínú igbó kẹ̀ ẹ̀, episode number 17 lẹ́wàánú ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ ní àǹfààní àti gbọ́ mi. Episode number 17 la tún gbé dé yìí o. Ẹnìkan ní nínú igbó kẹ̀ lẹ́mọ̀ tí ń jáde bọ̀. Ah, ọgbà bẹ́ẹ̀ ni. Màá sì sọ̀dì. Bàbá kan òun lọ dá oko, ó dá sínú igbó, nínú igbó lọ́nà ibi tí mo ti ń bọ̀ yìí. Ṣé wá inú igbó tiẹ̀, nígbà tá a débẹ̀ kò sí ọ̀nà tó wọnú oko tó dá. Báìbù àyà báyìí ló ṣe tó fi yí gbogbo igbó tiẹ̀ tó gbìn nǹkan. Ṣùgbọ́n tó gbìn bẹ́ẹ̀, ó mọ̀ ṣe dáadáa. Ó gbìn ewédú, ó gbìn ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹ̀fọ́ ṣọkọ, ìbẹ́pẹ, gbogbo nǹkan tó tutù tẹnu jẹ ló gbìn. Ẹnìkan ní ẹ̀ẹ́n ọlọ́ngbọ́. Ṣùgbọ́n nǹkan kan ni mo wá notice, kò sọ̀nà sí nínú igbó, igbó kìjikìji lọ́hùn. So kí ló wá ṣẹlẹ̀? Tó bá ti fẹ́ wá, ẹ máa gbé ládàá ní máa fi kónú ẹ̀. Bọ̀ báìbù àyà ló lò, báìbù àyà yẹn sì lò dáadáa. Ẹ̀yin olùfẹ́, àgùntàn bọ̀lọ̀jọ̀ kan bí àgbò báyìí ló ṣe rí. Òun náà ó wà ń káàkiri, ebi ń pa, àmọ́ bí ó ti já wá. So bó ṣe wá débi ọgbà yẹn, ó wá wò ó lọ́ọ̀kan báyìí, ó wá notice ẹ̀ pé ah, nǹkan bẹ́nu ọgbà yìí o. Nígbà tí ó yẹ̀ wò, ó wá notice ẹ̀ pé kò sí ewébẹ̀ tí ò sí ń bẹ̀, ìbẹ́pẹ, kaṣú, gbogbo nǹkan ẹ̀gẹ́, gbogbo ẹ̀ ló tutù mínímíní. Ó wá tẹnubọ̀, ó wò bó ló ṣe lè wọlé, ó wá notice ẹ̀ pé kò ṣeé wọnú ẹ̀. But ojú ẹ̀ àtẹnu ẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ nu àgùntàn ṣe ń lọ, ó ń wọ̀, ń sì ń rí ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wá pinnu nínú ọkàn ẹ̀ pé kí ló ń lè ṣe o. Èrò burúkú kan bá já sí inú òkúkú tí oúnjẹ náà ní wá kí tẹ́lẹ̀. Ó wá pinnu pé òun ó dùn níbẹ̀, òun ò ní jẹ nǹkan kan mọ́, òun fẹ́ sò. Bó ṣe wá bẹ̀rẹ̀ sí gbààwẹ̀ nìyẹn o. Nígbà tí ó fi pé ọ̀sẹ̀ kan, ara ẹ̀ ti wá sò, orí ẹ̀ tó tóbi kẹjẹgbẹ̀, ó ti súnkì. Bó ṣe wá tọrùn bọ̀ báyìí, ló bá rí pọ́rùn òun àtorí òun wọlé. Àwọn èèyàn sì gbàgbọ́ pé ibikíbi torí bá ti wọ̀, gbogbo ara lè wọlé. Bó ṣe torí bọ̀ báyìí, ló bá rá pálápálá pálápálá, ló bá bọ́nu ọgbà. Òkúkú gbọ́ pé nìkan kan bẹ́ẹ̀ bí omi ń bẹ́ẹ̀ nu ọgbà yẹn. Ọgbà yẹn sì wà fresh gan ní ti ń bẹ nínú ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí jẹ oríṣiríṣi àwọn nǹkan tí ń bẹ ń bẹ. Kó lójú tó ṣe pé ńgbà tí a fi lo bí ọjọ́ díẹ̀, ara ẹ̀ ti bẹ̀rẹ̀ sí dán. N tó so àwẹ̀ tó gbà wọlé, ó ti gbàgbé pé òun gbà àwẹ̀, ó ti wá tóbi kẹ̀ǹkẹ̀. Ìgbà tí ó fi lo oṣù kan bẹ̀, ọlọ́gbà náà àmọ́ bí ọlọ́kọ̀ wá tẹ́ ẹ lóṣù kan. So ó ti wá tóbi rẹ̀gẹ̀dì, ó ti gbilẹ̀, ó ti kalẹ̀. Nǹkan kan wá ṣẹlẹ̀ níbi tó ti tún ní kó wọn lọ jẹ́ńjẹ́ bí owó ìrọ̀lẹ́. Atẹ́gùn wa bẹ̀rẹ̀ sí fẹ́ bí ẹni pójò fẹ́ rọ̀. Abẹ́ ibi tó dúró sí tó ti ní kó wọn máa jẹ ìbẹ́pẹ ńlá kan pọ́pọ̀, ọkàn jábọ́ lé lórí ni gbáà. Ẹ̀ẹ̀kan náà tó jábọ́, ó dàbí ìgbà tí wọ́n yìnbọn ni. Kí ló dún yìí? Kí ló ṣẹlẹ̀? Bọ́pọ̀lù ẹ ṣe pé nìyẹn pé chai, tí wọ́n bá kà mọ́ bí a jẹ́ wípé òun ti di ìfà fún odidi ẹni tó ní oko yìí, wọ́n pàǹjẹ ni. Ó wá sáré jànàjànà, ó lọ síbi tí ó ti jáde, ibi tó gbà wọlé. Ìgbà tí ó débẹ̀, bó ṣe ní kó wọn tẹnu bọ̀ báyìí, orí ẹ̀ ti tóbi débi pé ẹnu ẹ̀ gan lásán kò wọnú ẹ̀. Ah, ọba bẹ̀rẹ̀ sí sá káàkiri bí ìgbà tí olóko dé ni. Olóko sì tí ìdè kínní yẹn kàn jábọ́ ni. Kí ló wá ṣe? Ó wá lọ síbi ẹnu ọgbà yẹn padà. Ǹjẹ́ jẹ́ wá mọ̀ pé ó wá rò pé kí lòun ó ṣe tóun fi lè bóde ń bí o, kò sì lè dáfò mọ́. Ọpọlọ kan tó sọ fún un ni pé bóun ló ṣe wọlé? Ó ní mo gbàwẹ̀ wọlé ni o. Kíní yẹn wá sọ fún un, ó ṣe kúkú tó gbàwẹ̀ náà kò fi lè bóde. Ìgbà tó gba ọ̀sẹ̀ kan, ara ẹ̀ tó ti ń súnkì, ó tẹnubọ̀ kọ̀ wọlé mọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwẹ̀ ọ̀sẹ̀ 2 péré ló gbà? Nígbà tí ó fi pọ́sẹ̀ 2, ara ẹ̀ tó ti wá padà súnkì. Bó ṣe nẹnu sí nìyẹn, ó sára pálápálá, ó wá jáde. Bó ṣe jábọ́ síta báyìí, ó wá rìn síwájú díẹ̀, ń wá mí ẹlẹ́ẹ̀lẹ́, ó wá wẹ̀yìn, ó wo ọgbà yẹn, ó wo gbogbo yẹn báyìí. Ó ní ẹ ti ẹ̀dùn náà, kí n géènì mi, kí n mo mú bọ̀ nù bí mo wọ̀ yìí. Ó ní bí mo ṣe wọlé bẹ́ẹ̀ náà ni mo ṣe tún jáde. Ẹ̀yin olùfẹ́, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé nǹkan kan wà? Ẹnìkan ní kí ni nǹkan ọ̀hún? Bó o ṣe wọnú ayé bẹ́ẹ̀ náà ló ṣe jáde. Ẹnìkan níbi báwo? Òhò lọ wálé ayé, ọjọ́ tó bá kú náà òhò lọ bá jáde. Gbogbo wọn, mo fẹ́ jogún, mo fẹ́ dọgbọ̀n, ọ̀dà, ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tó sọ pé ó dìgbà ó ṣe ṣe ayé. Bọ̀ wàhálà kan ni wípé Bó o ṣe ń gbọ́ episode yìí, ijó tiẹ̀ jókòó níjọ́ kan, ṣé ìbẹ́pẹ jábọ́ sí ọ lórí? Bí tí n bá tiẹ̀ fàyè ilẹ̀ tí kú bá pojú mi dé, ibo ni màá yọjú sí? Ó ní mo fi ń bè ọ́, kò sáwáyé mọ́ kú. Àwọn Abíọ́lá àgbà yẹn dà? Àwọn Bọ́lá Ìgè àgbà yẹn dà? Àwọn lògbàlògbà, àwọn aláyé 70, gbogbo wọn ti lọ. Ọjọ́ kan ń bọ̀ tí wọn náà sọ pé ó dìgbò ṣe sí ayé. Bọ́ ẹ̀bẹ̀ kan mo fẹ́ bì ọ́, kó o lè délé sinmi, ọba gba Jésù. John chapter 14, ó lèmi ń lọ pèsè àyè sílẹ̀. Mò ń lọ pèsè àyè sílẹ̀. Bó ti wulẹ̀ apẹ́ tó nú ayé, mùkún tó tọ́ ọba jẹ, ìjọba kú ọ̀tán náà nìyẹn. Ẹ wàá mọ tó dùn mí, bí wọ́n bá ti gbé èèyàn nù sàárè báyìí, àwọn tí ó palẹ̀ rẹ̀ mọ́ ó dènà. Àwọn kòkòrò, àwọn èèrà, àwọn kantíkantí, àwọn ajẹnirun, kíá wọ́n ti jaṣọ tí wọ́n fi bò ní ìṣẹ́jú kejì báyìí, ó lọ nìyẹn. Tó o bá fàyè ilẹ̀, níbo lọ́ọ́ kọjú sí? Ẹ̀mí ò sì láàrọ̀. So màmá, bàbá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ lè ṣe mí lóore kan? Ǹjẹ́ ẹ lè bá mi ṣí àkíní yìí bóyá ní méjìlá méjìlá tàbí ní 20 20 times? Ó ní ládàá o, because ara ṣẹ́ tí ó kún ọ lérè nígbà tó bá dé ayérayé nìyẹn. So o ti ronú, tí ikú bá pojú ẹ̀ dé báyìí, níbo lọ́ọ́ yọjú sí? Episode number 18 bọ̀.